Ó yẹ kí fídíò máa
ኧረ ቆይ በእናትሽ ነይ፣ ፍየል እንትን እያለ ነው።
Àwọn máa ṣe tí wọ́n rí bí wọ́n ti ń sun ẹran rí.
ይሄ አክብረኝ። ቆይ መጣን። አይ
ይህ ፊቱ ያስታውቃል። ተገልብጦ
መጣን። እሺ ኪራ እያለቀሰች ነው የምትላት። እኳቢ ቋቢ።
እሺ።
እየደረቀ ቅድም እኮ በሰለ።
እንዳለቀሽ በቃ።
አሹ አሹ።
አየሁ።
ቋቢ, this is እንቋቢ.
Yeah, እንኳቢ.
Oh my God.
ፊቱንም አስገባው።
This, you want to eat this? You do this. So you eat full.
Full, okay.
It will be very sweet.
This is እንቋቢ. This is እንቋቢ.
ስለ እንቋቢ በደንብ አንዴ define አድርጊልኝ እስቲ አባ።
እንቋቢ means, I tell you the first time.
Ó ti ṣe fídíò gan ìwọ kẹ̀. Wọ́n bí ẹ rí. Màá send ẹ sí ẹ.
አረ የሆነ አፍሪካ ዘፈን ክፈትና በእናትህ አንዴ ላስጨፍራቸው ነው።
የምር አንቺ ልጅ ካቡሊን ክፈትላቸው
When you drink alcohol, then after eat እንቋቢ.
Then at the night?
At the night, find girls.
Girls?
Shake, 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 shake.
Yes! Nkwobi, you have strength like Nkwobi. You do.
Àwọn yẹn máa àwọn tí kì nìyẹn, ẹ jẹ́ ká wulẹ̀ gé àwọn yẹn.
Anybody come, you say, "I want to eat." You know, you don't know, you give. This is a symbol of love.
Inú ẹsẹ̀ rẹ máa fi gbé.
Look at this.
Ah, àṣírí ọmọ ìyá mi ni. Oyi.
ይሄማ የሆነ ወሲባም ነገር ነው።
Me, I like this too much. So good. Àwọn aṣáájú yóò lóyún ṣàkóso bí kan ṣe wú.
የእሷ ባህል ነው።
Àwọn ayé wọn fọ́ síkùn bẹ́ẹ̀ ayé ò mọ̀ mọ́. Àlàyé gbogbo gbọ́rọ̀ lọ ìbọ̀bọ̀ yìí jọ Christian ni wọ́n ń bì. I don't know what you are talking about.
አሁን እንዴት እንደሚበላ
Agbemu bẹ́ẹ̀. Ọ̀yẹ̀kú ló ń pè ọ̀yẹ̀kú. Ọmọ èèyàn débì kan lèèyàn rí nǹkan nǹkan tá à ń sun everyday. Àwọn èèyàn kan wọ́n rí ìwé ìwà yẹn.
Wọ́n lálàyé kan Saoty ló ti wá. Gbàtí mo sọ fún pé àwọn ṣe bẹ́ẹ̀ Saoty lórí mo ti ṣe bẹ́ẹ̀ rí. Ó ní ẹ̀ normal thing ní Saoty. Bọ̀ ní bíbá ó ní
Ẹran tútù làwọn ilé ń kó sára. Tẹ̀jẹ̀ tẹ̀jẹ̀.
ከፈርሰው አንገቷ በኩል ሲወጣ
Wọ́n fẹ́ rí end product.
Ìjà ló ń jẹ gidi.
Àwa ìjà ti kiri lánàá.
የት ነው ያነደዷት?
Ọ̀ṣẹ́ ẹran yóò wọ́n wọ́n jù ní currency wọn sówó wa.
1 7 lára. No, 1 9 lápá lára.
Kò wọ́n twenty something thousand. Ó wà òkè.
አንተ ሸቀጡ ላደረጋችኋል። የዝንጀሮ ስጋማ እኮ አይገኝም፣ ውድ ነው እነሱ ጋር እኮ። የዝንጀሮ ስጋ እንትን ማለት በቃ ውዱ ነው። የበሬ ምናምን ብዙ አይመቻቸውም፣
አይገኝም እዛ
አይመቻቸውም። እንዳለ የእንትን የእንስሳ ዘር እንዳለ ጨርሷሉ። በቃ ጋሽ እንትና ሲነግሩ አልሰማህም?
Ọmọ 2 o'clock.
ጋሽ እ? የእንስሳ ዘር እንዳለ በቃ ዝንጀሮማ በፍቅር ነው በቃ እንደዚህ የሆነ እንትን አላቸው ብሎ ከየዛፉ እንደዚህ ውስ ብሎ ይጥላሉ።
በቀላሉ እንዲበላ የሚያደርጉት እንትን አለ።
ያው እነዚህ ቡሩንዲ ናቸው፣ ናይጄሪያ።
Yeah, Nigeria.
የነ እንትና ሀገር ነው።
You've not seen this before? Never. This in my country we do every day. Every day. You know
See this? It's very delicious.
Very good.
Very, very good. You taste it,
You love it.
You never try it.
But why you eat raw meat?
Ó máa dàbí poison. Ó máa dàbí poison.
And you can eat raw meat.
It's the same, but you know, culture is different.
Yeah.
But this in my country, if you want to have a good time with family weekend, your brother, your cousin, nephew, they come around, you buy goat or you buy cow. You do. Then you cut, you use chuka, you chook it and eat.
ይኸውልህ ለቀቀው ፈሱ። አይ ተወጠረው።
Wọ́n wò pé kí làwọn pípọ̀ yìí ṣe. Ṣé àwọn pípọ̀ yìí fẹ́ waste owó ẹran yìí ni àbí báwo? Wọ́n máa yà wọ́n lẹ́nu sìn.
Ṣé mánéjà yẹn bẹ́ẹ̀ là?
Ojú bá àwọn afọ́gbọ̀mọ lórí ẹni àwọn lẹ́kọ̀ọ́ ní láì ṣe nǹkan kan. Ọlọ́run àwòtọ́ ni.